Bẹ́ẹ̀ mo rí àwọn kan bí ẹni tó jẹ́ pé wọ́n daft, orí wọn ò pé. You can never call yourself a Christian. Kí wọ́n pèrè ní Christian, kí Genesis dẹ̀ ṣe nǹkan tí ò dáa, kó wá nítorí pé ó jẹ́ Cele pé mi ò ní right láti sọ̀rọ̀. Yeah, I'm a Celestial, but even though I'm a Celestial, I have every right to say anything I want to say. Béèyàn bá ṣe mistake, tó bá sọ̀rọ̀ tí ò yẹ kó sọ nípa àgbélébù, mo ní right láti lè control, láti lè sọ fún ẹ pé nǹkan tó ń ṣe yóò dáa. Genesis ò qualify láti pèrè ní pastor. I'm saying the truth.
Ah, Genesis ò yẹ láti pe rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run. Ẹ wòlíì Mákànjúọlá ti sọ bẹ́ẹ̀ o, wọ́n ti sojú abẹ níkò. Ẹ kí nìdí tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Nínú fídíò ilẹ̀ ò ti rí o, nínú fídíò ilẹ̀ ò ti rí ẹ, nítorí pé ẹ tí ẹ tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, àwọn tẹ́ ẹ bá mọ fídíò yẹn, nínú fídíò kan ni wọ́n ti sọ wípé ẹnikẹ́ni tí ó bá tako ẹ̀sìn Islam, wípé wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Eléyìí ló bí ẹ wòlíì Mákànjúọlá ẹ ló bí wọn nínú. Ṣé ẹ dẹ̀ gbàgbé wípé àwọn tó ń ṣe comparison wà dáadáa bíi àáfàá Malam Yusuf, bíi Ustaz Jamiu Adégúnwà àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ irú wọn bẹ́ẹ̀ lọ, tó yẹ pé ó ti pẹ́ tó ń ṣe ọ̀rọ̀ 30 ọdún tí wọ́n ti ń ṣe, tí wọ́n bà Bíbélì jẹ́, tí wọ́n so Bíbélì kodò, tí wọ́n pe Jésù lóríṣiríṣi. Now nígbà tí evangelist Noah tí wọ́n jáde báyìí, tí evangelist Gabriel náà tí wọ́n jáde, Voice of God TV, bàbá Takú ti Jésù náà jáde, bákan náà wòlíì Mákànjọ́lá tẹ̀ ń wò yìí náà tí wọ́n jáde, tí wòlíì Délé Genesis wá sọ wípé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lòdì sí Islam tàbí tí wọ́n ń tú àṣírí Kùránì, wípé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ṣe rí pé ṣé kò kù díẹ̀ káàtó tó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì ni Genesis ní tòótọ́ tó sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run? Àmọ́ tèmi kọ́ ni láti dájú ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹ jẹ́ fídíò sílẹ̀ fún yín ká wá lọ wò. Fídíò sílẹ̀ fún yín ká wá lọ wò. Nígbà tẹ́ bá wá wò tán, ohun tó rọ̀ mọ́ Islam káàkiri káàkiri, ṣé ohun tí wòlíì Mákànjọ́lá tí wọ́n sọ, ṣé ó yẹ kán sọ bẹ́ẹ̀ àbí kò yẹ kán sọ bẹ́ẹ̀ lóòótọ́ àti lódodo? Ẹ já pàdé ní comment section, ẹ bá mi share, yóò dára fún wa. Ó yá, lókè lọ́hùn.
Genesis ò qualify láti pèrè ní pastor. I'm saying the truth. Okay, kí ni Bíbélì wí? Kí ni Bible wí? Tọ́ba sọ̀rọ̀ nípa in the book of it is not John 16, John 16 verse 1, ó sọ kankan nípa end time. Tí Genesis bá jẹ́ wòlíì Ọlọ́run ni, kò yẹ kó lè sọ wípé ẹni tó bá preach against Islam, kí ẹni yẹn ṣe mistake. No, kò kí ṣe wòlíì Ọlọ́run. Genesis John 16, kí ló wí?
Verse 1. When these things have I spoken unto you,
Ó ní àwọn nǹkan yìí ni mo ti sọ fún yín. Jésù ló sọ bẹ́ẹ̀.
That ye should not be offended.
Ẹ má jẹ́ kẹ́rù bà yín, ẹ má jáyà, ẹ má jẹ́ kẹ́rù bà yín, ẹ má jẹ́ kó jẹ́ bá yín lójijì as a Christian.
Verse 2. They shall put you out of the synagogue.
Ọgbọ́n ó ní wọn yóò lé yín jáde nínú synagogue, nínú ilé Olúwa. Ó lè wà nínú church kó wọ́n gbàdúrà, ó lè jẹ́ olùṣọ́ àgùntàn kó wà nínú church, ó lè wà ní Olúwa. Wọ́n máa lé yín jáde, wọ́n máa lé yín jáde nínú synagogue. Continue.
Yea, the time cometh
Ọjọ́ náà ń bọ̀
that whosoever killeth you
tó jẹ́ pé àwọn tó máa pa yín, àwọn tó bá pa yín, tí wọ́n bá gba ẹ̀mí lọ́rùn yín,
will think that he doeth God.
Wọ́n máa fọkàn sí wípé àwọn ń ṣe àánú fún Ọlọ́run. Kọ́jú bẹ̀rẹ̀ mú o. Ó ní the time is coming, ọjọ́ náà ń bọ̀ tí àwọn tó bá ṣekú pa yín, àwọn tí wọ́n bá pa yín, àwọn tó bá gé yín lórí, wọ́n máa fọkàn sí wípé àwọn ń sin Ọlọ́run. Ẹ jẹ́ àwọn tá a sọ yìí, tí wọ́n bá pa ènìyàn, wọ́n pariwo Allahu Akbar. Tó bá gbẹ̀yàn lórí, wọ́n pariwo Allahu Akbar. Wọ́n believe pé nǹkan tí wọ́n ń ṣe yẹn, Ọlọ́run ló rán àwọn. Jésù ti sọ nǹkan tó máa ṣẹlẹ̀, ó ti prophesy nípa end time. Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ nínú igbó, kò sẹ́ni tó gbà wọ́n kúrò níbẹ̀. Now Genesis wá sọ̀rọ̀ yìí pé àwọn pásítọ̀ tó bá ṣe gbá, tó bá ṣàwo, pé kinní kan wọn ò kì í ṣe kinní kan nǹkan kan.
Only Jesus TV.
Àwa gbìyànjú láti control Genesis. Ìwọ kan wá jáde, you call yourself a pastor, ó wá lánàá gbàgà. To hell with you, you are very stupid. Ṣé bá ṣe pé ó ní òpé ni? Ẹ dà, ẹ fún mi ní Quran chapter 47 verse 4, Quran 47 verse 4, torí ó parí ẹ̀ ẹ̀hẹ́.
So, when you meet those who disbelieve in battle,
Gbọ́ Kùránì ní tẹ́ ẹ bá ti pàdé ẹni tí ò bá ti gbàgbọ́ nínú Islam, tí ò bá ti jẹ́ mùsùlùmí,
strike their necks.
ẹ gé wọn lọ́rùn. Bí nǹkan táwọn bíbù yẹn ṣe is the word of the Quran, is the word of Allah, is the commandment of Allah. Allah is the one who commanded every one of them to have the every right láti ṣe nǹkan tí wọ́n ṣe. Ẹ gé wọn lọ́rùn nítorí pé wọn ò gbàgbọ́ nínú Allah.
When you have inflicted slaughter upon them,
Àwọn ilé tẹ́ ẹ bá ti gé wọn lọ́rùn tán o, àwọn ilé tẹ́ ẹ bá wá rí, tẹ́ ẹ bá rí mú nínú wọn, tẹ́ ẹ bá kó nígbèkùn,
then secure their hands,
ẹ má wọn yẹn, ẹ fi wọn pamọ́, ẹ kó wọn nígbèkùn, ẹ dè wọn lọ́wọ́, kẹ́ dè wọn lẹ́sẹ̀. Continue.
And either favor afterward,
Tó bá wù yìí, ẹ tú wọn lẹ̀ lẹ́sẹ̀.
Or ransom them.
Ọ̀ kí ẹ gba ransom. That is Quran 47 verse 9. Allah ló kọ́ má kéèyàn jí ènìyàn gbé, kó gba ransom, kó gé lọ. Ó ní tó bá wù ọ́, tú ọ sílẹ̀ lọ́fẹ̀ẹ́ tàbí kó gba ransom. You as a Christian, you as a pastor, kí ni nǹkan tó ń pastor? Kí ni preach tó ń preach? Bí ẹnìkan bá wá sáyé tó bá preach tako nǹkan tó ń gbé dání, tó wá dúró nídúró pé káwọn ènìyàn máa pa ènìyàn, ìwọ wá sọ pé ẹ àwọn tó bá ti preach against wọn, ẹnì yẹn ẹ ọ̀tá Ọlọ́run ni, kíní kan Ọlọ́run ni. You are very stupid for saying that. Now, àwọn tá a dẹ̀ jẹ́ apologetics, a ṣe mistake láti jẹ́ apologetic. We follow the scripture, we follow the Bible, torí Bíbélì ló fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé ká dá ìní oníkúlùkù ènìyàn lóhùn tó bá béèrè ìrètí nínú ìgbàgbọ́ wa. First Peter chapter 3 verse 15, ibẹ̀ ni Bible ti fìdí ẹ̀ múlẹ̀ pé ká dá oníkúlùkù ènìyàn lóhùn tó bá ń béèrè ìrètí nínú ìgbàgbọ́ wa. You as a pastor, as a shepherd, as a prophet, kí ni important ẹ gan nínú ìjọ? Kí ni àǹfààní ẹ láàrin àwọn ènìyàn? Kí ni nǹkan tó ń jáde lẹ́nu gẹ́gẹ́ bí òṣìṣẹ́ Olúwa? You oh, ẹ má jẹ́ sọ̀rọ̀ sọ. First Peter.
First Peter chapter 3 verse 15.
Okay.
But sanctify the Lord God,
Ó ní ẹ gba Olúwa gbọ́ ní ọkàn yín, ẹ gba Olúwa, ẹ gba Kristi Jésù gbọ́ ní ọkàn yín.
And be ready always to give an answer
Kẹ́sì múra tán ní ìgbà gbogbo láti máa ṣe kíni, láti máa dá oníkúlùkù ènìyàn lóhùn.
to every man that asketh you a
Fún gbogbo ènìyàn tó bá ń béèrè ìrètí, tó ń tọwọ́ bọ Bíbélì, tó ń sọ pé Jésù ìsọ̀nà ẹ̀wọ̀n ò pa, kò bímọ, ẹnìkan ò bí, Bíbélì ní ẹ dá everybody wọn lóhùn tó bá ń béèrè ìrètí nípa nínú Kristi. Ṣe ẹ daft ni? Ẹ dẹ̀ pé ráyé lólùṣọ́ àgùntàn, kí lẹ́ ń kà? Ṣé the same Bible tẹ́mi kà lẹ́yìn náà ń kà? Ah, irọ́, kò lè jẹ́ bẹ́ẹ̀ o. Which means ó dà kó níbi tẹ́ ti lọ gbé Bible ti yé wa. To hell with you, bye.
The Sultan of Sokoto has declared zero tolerance for blasphemy. He insists that there is death penalty for insulting Prophet Muhammad. So if you insult Prophet Muhammad, they will kill you. Before this video ends, I'm going to tell you why Muslims don't want Prophet Muhammad's true identity to be revealed. And I will also show you why what they call insult is not actually insult. It is actually the life of Muhammad, because the life of Muhammad was documented. So at the end of the video, I will tell you why Muslims want to kill you for insulting. They call it insult, but most of the people are just saying the truth about the Prophet, because all these truths, they are in their sacred books and they are in very authentic Islamic sources. But before I tell you why Muslims want to kill you for insulting Prophet Muhammad, let's talk about Christianity a little. You know, in Christianity, our Lord and personal Savior Jesus, a lot of persons insult him, and we pray for them, we love them, we show them love. The reason we show them love is because we know their eyes are closed, their eyes are not open yet. So you see, in Christianity, we love you even if you insult our prophet. We reach out to you more and we try to help you see the light. If you read the Jewish Talmud, the Jewish Talmud calls Jesus a bastard, an evil man, a sorcerer, a magician, and a fool. If you read Yebamot 49b, you see Jesus was called a bastard because he was born out of adultery. And I'm reading the Jewish Talmud to you so that you see how people, faiths have insulted Jesus. If you read Shabbat 104b, Jesus was called a magician and a fool, and Mary was called an adulteress. If you read Sanhedrin 43a, Jesus was guilty of sorcery and apostasy. If you read Gittin 46b and 57a, Jesus was sent to hell where he is punished by boiling excrement for mocking rabbis. Do you see the kind of insult that is here? Even the one that they said Jesus is burning in hell in excrement, like in shit, in poo-poo. But yet, Christians will read things like this and we are full of joy. We even rejoice more because we don't have anything to prove. We will not kill you for insulting our Lord, because our Lord is the Prince of Peace, and he admonished us. He told us to love our enemies. And that's why we don't even see you as an enemy. We just see you as somebody that his eyes are not open yet. So in Christianity, violence is not part of our tenet. Killing people up and down is not part of our tenet. But we cannot say this about Islam. Now, let me show you why Muslims want to kill you whenever you speak the truth about Prophet Muhammad. And the funny thing is, these truths are in their Quran. They are in their sacred sources. If you don't want people to know the truth about your prophet, why leave this truth in your book? Why not just remove it? All right, let's go to the first one. According to Ibn Ishaq 106, Prophet Muhammad was actually convinced that he was possessed by a demon. Remember, after Prophet Muhammad encountered a spirit in the cave, Prophet Muhammad knew he encountered a demon. Even his wife Aisha spoke about this, how Prophet Muhammad was receiving strange dreams, weird dreams. Prophet Muhammad was convinced That he was possessed by a demon. Do you know the persons that convinced Prophet Muhammad that it was not a demon he saw? It was Waraka and his wife. Waraka convinced Prophet Muhammad that it was Angel Gabriel he saw. Whereas Prophet Muhammad knew it was a demon he met in the cave. The second one, according to Bukhari 6982 and Ibn Ishaq 106, Muhammad tried many times to commit suicide. After Muhammad was possessed by a demon in the cave, he tried to commit suicide numerous times. It was because his wife Khadija was trying to save her husband from committing suicide. That's why Waraka now told Muhammad that it was not a demon, it was Angel Gabriel he saw. Quran 33 verse 50 speaks about how Muhammad had sex with his slaves. And this is supposed to be an upright man sleeping with slaves. You will never hear something like this concerning Jesus. In Ibn Ishaq 464, Muhammad beheaded hundreds of Jews for trying to defend themselves once they realized he was eliminating them. But once the Jews found out that Muhammad was eliminating them little by little, he beheaded hundreds of them. This is also found in the book of Tabari 8 verse 27. In Quran 9 verse 28 and Muslim 7258, you see that Muhammad commanded his followers to violently conquer and subjugate the entire world. This is why Muslims are doing jihad. This is the instruction from the prophet they follow. All right? If you read Bukhari 6161, you find out that Muhammad bought slaves. He sold slaves. He owned and traded black African slaves. This is a man they call a prophet. If you read Bukhari 7142, Muhammad called Ethiopians raisin heads and claimed that Satan was a black man. Muhammad was also a racist. Ibn Ishaq 675 to 676. You see there that Muhammad assassinated people for criticizing his religion. This is crazy. He assassinated people just for criticizing his religion. Can you see that what Muslims are doing today, killing people, that he saw Prophet Muhammad did not start with them? It started with Prophet Muhammad. You can't even, because he was living a very bad, awful and evil life. So anybody that dares criticize him, you kill them. This is in their book. Ibn Ishaq 281 to 289. Muhammad actually supported his religion by robbing people. Muhammad used to rob caravans. I wonder, what should we actually call Muhammad? Should we call him a thief, a pirate, or the Robin Hood of Arabia? Can you see the reason why Muslims don't even want you to talk about Muhammad? And yet these things are in their sources. Muhammad used to rob people. He will slaughter the ones he can slaughter and steal their goods. This is the man they worship. Bukhari 3895 reported that Muhammad had sex with a 9-year-old girl called Aisha, and Muhammad was 54. How does a 54-year-old man sleep with a 9-year-old? It is disgusting. Excuse me. Some of you have brothers, you have sisters. Imagine a 59-year-old man mounting your sister. Let's not even talk about the internal injuries the little girl is going to have. I don't, as I'm reading these things, reading their book, my stomach is turning me. I can't continue. As you can see from many Islamic sources, the life of Muhammad was not holy, was not pure. It was not exemplary. There is nothing good about the life Muhammad lived. All right. You see the reason why Muslims want to kill anybody that talks about the Prophet, because they know that the life of the Prophet is not good. It's not something that should be replicated. But Muslims are replicating the life of Muhammad and they are following his instructions. How would a well-reasoning person follow this kind of person? Me personally, if you're a pedophile, or if I catch you touching a little child, personally, I will cut off your penis myself. It is disgusting. Oh yes, millions and billions of people are following a man that slept with a 9-year-old. All right? Muslims, it is high time you open your eyes to the truth. It is high time you study your own books. It is high time you have knowledge concerning your religion.
Sharia law have done it again, and this time around, you're about to hear the worst thing that you've ever heard in your life. Pwah! This is the worst I've ever heard. This is something that happened in Somalia. A 13-year-old girl was forcefully dug into by a married Muslim man. They took the case to a Sharia court, and the man explained his own side of the story. He claimed that the girl seduced him by appearing in a public place. Just like that. That was the girl's offense. She seduced him by appearing in public. And just like that, they turned the case against the girl. They found her guilty of adultery. And of course, the punishment for adultery is death by stoning. They awarded the punishment and they dragged this girl out.
They prepared her for stoning. A local imam came and gave instructions on how to do the stoning properly in a way that will be pleasing to Allah. They tied her hands, they tied her legs, they dug a hole in the ground, they measured her height up to her shoulder level, they dug a hole into the ground and kept her inside the hole, leaving only her head. They covered her in hijab to preserve her honor, and they started stoning hundreds of men, including her father. They stoned this girl's head until she died. Can you imagine the kind of madness that some people are still thinking that is worthy to be teared off or even be practiced in 2026? Can you imagine the kind of madness? Even animals are not this cruel to one another. What kind of mad people are these?